Mo ṣe wà yìí, mo ti pé ọmọ 43 years. Ìgbà tí mo pé 15 years, mo rí nǹkan oṣù mi ní àkọ́kọ́. Láti ìgbà yẹn títí di wákàtí tí mo wà yìí, mi ì rí nǹkan oṣù mi, mi ì lọ́kọ, mi ì bímọ, mi ì ní alábàárò kankan, kò sẹ́nì kankan, èmi nìkan dẹ̀ níyá mi bí, kò sẹ́gbọ́n kò ló jẹ́ kí wọ́n kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi, torí pé mo ti lọ káàkiri, gbogbo ohun tí mo ní pátá òun ni mo ti lò lórí ẹ̀, títí débi iṣẹ́ tí mò ń ṣe gan, kódà kò jẹ́ kí ọ̀nà ó là fọ́tà mi dáadáa. Mi ì rí bá ti ṣe, kọ́lọ́n jẹ́ kí n rí bá ti ṣe, kó jẹ́ kí n rọ́nà gbégbá. Tí ìbọn ọmọ kankan mo fẹ́ nìkan rí, ìgbà tí mo lò bí 5 years tí mi ì bímọ ni mo bọ́ síta ń bẹ̀, tèmi nìkan dá bùkátà ayé mi gbé. Àwọn ọ̀rọ̀ tí mò ń bá pàdé ń bẹ̀, àwọn ọ̀rọ̀ téèyàn fi lè pokùnso, mi ì dẹ̀ fẹ́ para mi, torí pé mo mọ̀ pé rétí ṣì wà fún mi.
Màmá yín ńkọ́?
Ìyá mi wà, bàbá nìkan ni mi ní, mi ìgbọ́njúmọ́ daddy mi.
Ẹ rí nǹkan oṣù yín lẹ́ni ọdún 15?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ stop padà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ rí mọ́ látìgbà yẹn?
Mi ì rí mọ́.
Ẹ mélòó lẹ rí nígbà tẹ wà lẹ́ni ọdún 15 yẹn?
Ẹ̀ẹ̀mẹ́ta. Láti ìgbà yẹn lélẹ̀ báyìí, mi ì padà rí mọ́.
Di sin?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ lọ káàkiri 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 káàkiri.
Ah.
Still náà, wọ́n kàn ń gbá mi ni.
Otasansan rédíò and TV.
Ee, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn tá a wà yìí o. Gbogbo abamọ tó ń wò mí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi. Àní kábàámọ̀ lórí ọmọ, àní kábàámọ̀ lórí dúkìá wa. Èyẹ ọba ṣèyí òwú lọ́bẹ̀ Elédùmarè. Tá a bá wá sọ yìí pé ayé pé gba, kì í ṣe rọ̀. Tá a bá sọ yìí pé ayé ní kọ̀rọ̀, àpá lẹ́nu, torí pé ẹni tó kàn lọ́mọ̀. Àdúrà mi ni pé kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ káburú ọkàn mẹ́, kó má kan gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ dẹ̀ ń gbọ́ mi. Àwọn tó ti kàn, kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní bu tútù sí fún wọn. Ìhà tí ayé bá wá kọ sí ni ìní ọ̀sọ́ bá ṣe túmọ̀ ayé. Àwọn tó sọ yìí pé ọ̀sáyé, ìhà táyé kọ sí wọn ni. Àwọn tó sọ yìí pé ayé ń bẹ, ìhà táyé kọ sí wọn ni. Ìrírí téèyàn bá ní atúmọ̀ sọ bẹ́ẹ̀ yẹn ó ṣe túmọ̀ ayé nínú ayé. Ẹ wò ó, kí n má gbà yín lásìkò, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ilé ìta tún mú wá. Ẹni tó bá ń gbọ́ rédíò yóò kún lọ́gbọ̀n, ẹni tó bá ń gbọ́ rédíò yóò kún lóye. Ẹ já gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe fún arábìnrin yìí, arábìnrin tọ́rọ̀ kàn gan. Ẹ já gbọ́rọ̀ tí Alhaji Oríyọmí tí wọ́n ṣe fárábìnrin yìí. Lẹ́fìmọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ ní ayé tá a wà yìí o. Ìkọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ ká burú ọkàn wá. Kí n má gbà yín lásìkò púpọ̀, ẹ já gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí gan nígbà tá Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ètò wọn kan. Ẹ já gbọ́, wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, torí pé ó lágbára. Ó yá, ẹ já gbọ́.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń bẹ lókè òkun, wọn ní fòkú yín ránṣẹ́ sílé. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń bẹ lókè òkun, ẹ̀ ní gba lẹ́tà àbànújẹ́, yín náà ò sì ní kọ́. Tẹ́ ẹ wà ní diaspora jákèjádò àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káalẹ́ madam.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò alábàárò mi. Ẹ já sí alábàárò ara wa sí òsì nǹkan.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi.
Ẹ bá ń sún sẹ́yìn díẹ̀ bí microphone yẹn, àwọn producer mi ò sí ní òkè.
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi ni, torí pé bí mo ṣe wà yìí, mo ti pé ọmọ 43 years.
43 years.
Bẹ́ẹ̀ ni sà, láti ìgbà tó sì ti bí mi.
Ó yá.
Ìgbà tí mo pé 15 years, mo rí nǹkan oṣù mi ní àkọ́kọ́. Láti ìgbà yẹn Bẹ́ẹ̀ ni sà.
15 years.
Láti ìgbà yẹn títí di wákàtí tí mo wà yìí, mi ì rí nǹkan oṣù mi, mi ì lọ́kọ, mi ì bímọ, mi ì ní alábàárò kankan, kò sẹ́nì kankan, èmi nìkan dẹ̀ níyá mi bí, kò sẹ́gbọ́n, kò sábúrò.
Ẹnìkan nìyá yín bí?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run.
Òun ló jẹ́ kí wọ́n kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi, torí pé mo ti lọ káàkiri, gbogbo ohun tí mo ní pátá òun ni mo ti lò lórí ẹ̀, títí débi iṣẹ́ tí mò ń ṣe gan. Kódà kò jẹ́ kí ọ̀nà ó là fọ́tà mi dáadáa. Mi ì rí bá ti ṣe, kọ́lọ́n jẹ́ kí n rí bá ti ṣe, kó jẹ́ kí n rọ́nà gbégbá.
Ọmọ mélòó lẹ ti bí?
Bákan.
Ọmọ mélòó lẹ ti bí?
Mi ì tí ì bọ́mọ kankan, mi ì sì tí ì fọkọ kankan.
Màá ẹ lọ́kọ rí?
Mo fẹ́ nìkan rí. Ìgbà tí mo lò bí 5 years tí mi ì bímọ ni mo bọ́ síta ń bẹ̀, tèmi nìkan dá bùkátà ayé mi gbé.
Ẹ̀yin lẹ bọ́ọ̀ta ni àbáwọn náà lè yín bọ́ọ̀ta?
Àwọn ọ̀rọ̀ tí mò ń bá pàdé ń bẹ̀, àwọn ọ̀rọ̀ téèyàn fi lè pokùnso, mi ì dẹ̀ fẹ́ para mi, torí pé mo mọ̀ pé rètí ṣì wà fún mi.
Màmá yín ńkọ́?
Ìyá mi wà, bàbá nìkan ni mi ní, mi ìgbọ́njúmọ́ daddy mi.
Ẹ rí nǹkan oṣù yín lẹ́ni ọdún 15?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ stop padà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ rí mọ́ látìgbà yẹn?
Mi ì rí mọ́.
Ẹ mélòó lẹ rí nígbà tẹ wà lẹ́ni ọdún 15 yẹn?
Ẹ̀ẹ̀mẹ́ta. Láti ìgbà yẹn lélẹ̀ báyìí, mi ì padà rí mọ́.
Di sin?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ lọ káàkiri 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 káàkiri.
Ah.
Still náà, wọ́n kàn ń gbá mi ni. Ni mo ṣe ní kọ́mọ Nàìjíríà ṣalábàárò mi.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Lọ́dún 15 lẹ ti rí menstruation yín?
Bẹ́ẹ̀ ni sà, mo sì ti pé 43 years báyìí ní November.
Ah ah, ọdún 15 náà ló ti stop?
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún 16 ẹ rí?
Mi ì padà rí.
17 ẹ rí?
Mi ì rí.
18?
Mi ì Mi ì rí.
19? 20 ọdún?
Mi ì rí.
30 ọdún?
Mi ì rí.
40 ọdún?
Bẹ́ẹ̀ ni.
40 kílẹ̀ pé ayé báyìí?
43 years.
43 years, ẹ sì rí di sí i.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí. Ilé ìwòsàn kọ́, mọ̀ ń bọ̀. Ǹjọ́ mọ̀ wípé comment section wa ó super? Argument tí máa ń lọ ní comment section wa, èyàn ó kọ́ ẹ̀kọ́ tó lágbára. Mo tún gbọ́ kan lálẹ́ yìí o. Wọ́n ní ọ̀pọ̀ àwọn obìnrin míì kì í ṣe kíní olóṣooṣù yẹn látojú ara. Wọ́n láwọn obìnrin kan máa ń ṣe láti bí ìka wọn, finger.
Apaniwa nílé, apaniwa ló.
Àwọn kan ní ìka ni wọ́n ti máa ṣe, finger, ìka. Ẹnìkan lòun ò gbọ́ rí. Ẹni tó ọ̀bá gbọ́ rí, ó ti gbọ́nu, ó ń ṣẹlẹ̀ tó ọ̀bá tí ìmọ̀ lọ sọ. Ah, kábíyèsí.
Ní àgbàdàn kẹ.
Ẹ màmá.
Sà.
Ẹni 43 ní lọ́jọ́ orí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ kàwé? Ṣé ẹ lọ léèwé?
Mi ì parí secondary school.
Ẹ parí secondary school?
Bẹ́ẹ̀.
Ok, kí ni àwọn ìgbésẹ̀ tẹ ti gbé medically?
Mo lọ sí Mecure Hospital, mo ṣe test ní bígbà bíi mẹ́ta, but mi kó àwọn result yẹn dání. Mo dẹ̀ lọ sí church náà, mo lọ Sẹ̀lẹ̀, mo lọ Kérúbù, mo lọ CAC, still náà bákan náà ni. Mo tún gbìyànjú, mo lọ sílé àwọn aláàfáà àti babaláwo. Gbogbo wọn náà, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá lọ, ọ̀tọ̀
Ọ̀tọ̀ ní tó fi ń lọ yìí.
Ó ní ò jẹ́ kí n lọ mọ́. Ìgbà tí mo wá padà gbọ́ program ní prayer tó máa ń ṣe ní ọjọ́ Tuesday yẹn ni mo fi wá wá lọ́jọ́ Tuesday yẹn padà pé kémi náà wá, bóyá kan ṣalábàárò mi.
Madam, ṣe mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àdúrà rẹ ti gbà ká tó máa gbà á?
Bẹ́ẹ̀ ni sà.
Tó jẹ́ pé a nídìí àdúrà fún, a kàn ṣiṣẹ́ tọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá ṣèyàn, tó bá yẹ pé medical ni, tó yẹ pé àwọn oníṣègùn òyìnbó ni wọ́n lè tọ́jú ẹ̀ tí ó yá, àdúrà rẹ̀ ti gbà, torí pé Ọlọ́run náà ló gbé ọpọlọ yẹn sí àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ó ṣe yẹn lórí. Ṣé ẹ mọ̀ sá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa run àwọn test kan, àwọn ilé ìwòsàn ńláńlá lóríṣiríṣi. Tá a bá run test náà, rí i pé medically we are perfect, kò sí issue, yes, we can now go spiritual. Ṣé ẹ ti get it?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe báyìí?
Oúnjẹ ni mò ń tà.
Ṣé ẹ̀ ń tà dáadáa?
Mi ì ta, ó affect iṣẹ́ mi náà.
Àwọn kan dẹ̀ wá bí tán lè ràn wá lọ́wọ́ nípa test o, tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ ní n tó jẹ mọ́ bẹ́ẹ̀. Kálukú ti ń sọ oríṣiríṣi terms tí n bá ní mọ̀ pé báyìí, hormonal profile test, wọ́n ní wọ́n ṣe hormonal private test ala ẹ̀mí fúnra mi yà á dákẹ́ n bá ti rí i pé wọ́n ń kọ oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n Ọlọ́run pé ń rí i pé Oríṣiríṣi test, oríṣiríṣi. Please, you can be of help to this woman. Ẹ lè bá ara woman yìí lọ́wọ́. Ẹ jẹ́ kí n fi nọ́mbà tí ẹ pè sí ta, bóyá ẹ ní laboratory kan àbẹ́ ẹ lè fún wa ní ibi tí, àbí ẹ̀yin gan lè ràn wá lọ́wọ́ ní olówó lọ́wọ́ yìí láti bá a carry out àwọn test kan, ká tiẹ̀ mọ̀ tí ń ṣe gan. Tá a bá tiẹ̀ wá treat ẹ̀ medically tán, ká wá wò bóyá spiritual matter ni àbí nǹkan kan. Bẹ́ẹ̀ yóò bímọ gan, yóò bá láàfíà, àbí bẹ́ẹ̀ yóò bímọ, yóò sì lálàáfíà. Bẹ́ẹ̀ yóò bímọ bá àlàáfíà. Ẹni tó bímọ, ọmọ ló máa sí. Ẹni tí ò bímọ, ọmọ ló máa sí o. Barrister ló fi kọrin kéèyàn lálàáfíà, kéèyàn dẹ̀ mọ́ ronú mà.
Yes.
Torí ronú tẹ́ rí yẹn gan, ó máa ba nǹkan jẹ́ nínú ara, ó máa affect èèyàn mentally, ó máa affect every aspect of your life. Every department tó wà nínú ara ló lè affect. Ó máa affect hormones tó lè jẹ́ kíkiní nǹkan wá. Béèyàn bá ronú jù gan, bóyá ẹ ti lo oògùn tó yẹ kó wá, tó yẹ pé ronú ó kàn jẹ́ kó dry up. Ẹ jọ̀ọ́, èmi ẹ ṣe doctor o, mo kàn tún gbé yẹn wọlé ni o. Bóyá kì í dry up báwọn o, ẹ má bínú ẹ̀yin doctor tẹ́ ń gbọ́ mi o. Mo kàn ní ìyọjú fáfúlẹ́ǹsì àbí kí ni ẹ máa ń pè sí ni o. Ẹ fọkàn balẹ̀. Nọ́mbà tẹ́ pè ní láti ràn wá lọ́wọ́ lórí ìyá ẹ̀: 08153383828, 08153383828. Lẹ́ẹ̀kan sí: 08153383828. Kódà ẹ lè pè wá pé ká lọ bìkan, ká lọ sí hospital báyìí, ẹ ti bá a pé doctor, ká lọ sí lab báyìí, ẹ ti bá a rẹ́ni tó wà ń bẹ̀, a dẹ̀ máa lọ lágbára Ọlọ́run. Ọlọ́run ní fàyè dààmú ẹ̀yin náà. Ẹ ṣé gan ni, ẹ dìde mà.
Ẹ ṣé.
Kátó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ.